Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Hallelujah. Ẹ̀sìn tèmi. Thank you. Ẹ̀sìn tèmi is the last Sunday to the harvest. Last Sunday to where? To the harvest. Èní gangan ní kórè. Sunday tó ń bọ̀ la fẹ́ fáwọn èèyàn lóúnjẹ. Àwọn tó bá wálé ní náà kà pé ó la ọdún já. Kì í ṣe àwọn tó wá da ọgbà rú tó wá nítorí oúnjẹ. Irú Sunday, mo lè má sọ̀kalẹ̀ lókè kí ní kí Shepherd 1 and 2 wọ́n officiate ìkórè, kò síjà. Èló náà fẹ́ dá láàrin ìjọ ta lè gbé? Èló náà fẹ́ gbà lọ́wọ́ alága tó ń pè tó lè wọ 1 million ṣó wà? Then àwọn tó máa waste omi ní tọ́lẹ̀tì wa, wọ́n máa pọ̀. Àwọn tó máa bá tó máa lo nǹkan wọn yálàyàlà, wọ́n máa pọ̀. Ọjọ́ yẹn lójú wa gbọ́dọ̀ tàn ká máa monitor ajá, ẹran, ewúrẹ́ tó darapọ̀ mọ́ ènìyàn. Hallelujah. Èmi ò ní yé sòótọ́ fún yín. Ẹlòmíín ṣe bá dé nítorí pé ó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ńlá. Ó dẹ̀ ṣe bá dé yẹn tán, ó dẹ̀ wọ gbèsè nítorí pé kò fi nǹkan kan tàyàn lọ́rẹ rí. So kò sẹ́ni tó ronú àti mú nǹkan dání nígbà tó ń fẹ́ lọ jẹ ráìsì ẹ̀. Nítorí pé ohunkóhun tó bá fúrúgbìn. Hallelujah. Then nínú ìrìn àjò yìí, ó ní kì í ṣe àfipáṣe, kì í ṣe àgbúdọ̀ má ṣe. Kò sẹ́ni yọ ọ́ lẹ̀ kó má dáwó kórè. Ṣé ó wà? Lórí olùṣọ́, ó ní right láti dá owó ìkórè. Owó ìkórè tólùṣọ́ máa dá, ó gbúdọ̀ ju tàwọn ọmọ ọ̀jọ́ lọ. Torí kò sọ́mọ ọ̀jọ́ tó ya wèrè. Kò dẹ̀ sílẹ̀ ìta dì sẹ́yìn kùlé tán lọ fún lóúnjẹ ń bẹ̀. Lẹ́nu wájú wá wò ó pé kò dẹ̀ sọ́mọ ọ̀jọ́ tó wà látìmọ́lé. Then ìdí eléyìí la máa fi wá ṣe bó ṣe yẹ ká ṣe. Then wàá máa fọkàn kọrin pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jèrè mo yá mọ́ tó ṣe lérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé ló tán, Jésù mi ló kù. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, bàbá lógo. Ẹ tún wá forí kejì sí pé èmi yóò jó, èmi yóò yọ̀, èèmọ̀ ọ̀tá tí yóò. Nínú orin ìkẹta, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run tèmi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run tèmi? Ó mú mi wà láyé. Ó ṣe wọ́n. Ó mú mi wà láyé.
Ọlọ́run wa. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ṣe ló yẹ kí a jáde síta, ká rìn káàkiri, kẹ wá wo ọ̀nà ọpẹ́ tó pọ̀ níwájú ìjọ yìí. Wá wá ronú ọkàn ara ẹ, èwo ni mo dá sí nínú ẹ̀? Hallelujah. Ẹ jẹ́ ká wo Luke 14. Luke 14, verse 24.
Nítorí náà,
No, bẹ̀rẹ̀ láti verse 20.
Ẹnì kẹta sì wí pé,
Kí ló ṣe?
Ẹnì kẹta sì wí pé, mo gbéyàwó, nítorí ní òru èmi kò fi lè wá.
Ilé ikú.
Ọmọ ọ̀dọ̀ náà sì padà dé, ó sì sọ nǹkan wọ̀nyí fún olúwa rẹ̀. Nígbà tí baálé ilé náà bínú, ó wí fún ọmọ ọ̀dọ̀ náà pé, jáde lọ sí ìgboro àti sí àdúgbò ọ̀nà, kí o sì mú àwọn tálákà àti àwọn abirùn wá, àti àwọn amúkùn àti àwọn afọ́jú wá sí yìí. Ọmọ ọ̀dọ̀ náà sì wí pé, Olúwa, a ti ṣe bí o ti pàṣẹ, àyè sì ń bẹ síbẹ̀. Olúwa náà sì fún ọmọ ọ̀dọ̀ náà pé, jáde lọ sí òpópó àti sí ọ̀nà ọgbà, kí o sì rọ̀ wọ́n láti wọlé wá, kí ilé náà lè kún. Nítorí mo wí fún wọn pé ẹnikẹ́ni nínú àwọn ènìyàn wọ̀nyí tí a pè kì yóò lọ, yóò mú nínú àsè alẹ́ mi. Àti ọ̀pọ̀ ìjọ ènìyàn ń bá a lọ.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rí, ẹ lè wo social media. Wọ́n ní Kamala ò wọlé, Donald Trump ló wọlé, wọ́n yí ìbò ni o. Wọn ò fẹ́ kí Donald Trump lọ sẹ́wọ̀n. One. Wọ́n wá wo ìpayà àwọn North Korea tó ti wá sínú Russia, 10,000. Ìyẹn náà fi kó àwọn Amẹ́ríkà láyà jẹ àwọn òyìnbó pé tóbìnrin bá jẹ́ president, kógun má bàa gbẹ̀yìn wọ Amẹ́ríkà. Wọ́n máa tún wá ṣe òfin míì sí pé títí àwa máa fi kú kúrò lórí ilẹ̀, obìnrin ò ní lè ṣe president Amẹ́ríkà mọ́. Ẹni tó ẹnì kíní, ẹnì kejì tó yẹ kó ṣe, wọ́n ti gbé gidi. Obìnrin, orí obìnrin ò lè dókè mọ́ l'Amẹ́ríkà. Hallelujah. Then automatically, criminal tó di president yìí, ẹ jẹ́ ká máa wò ó, ẹ má bẹ̀rù. Olúwa mọ ohun tí yóò ṣe. Olúwa ṣe kí ni? Ó mọ ohun tí yóò ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó ní tí olórí bá jẹ́ olórí rere tó gorí àléfà, ó ní àwọn ará ìlú yẹn ṣe rere níwájú òun lòun fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ènìyàn burúkú bá di president, ìwà nǹkan tó ń lọ nínú ìlú yẹn ò dáa. Hallelujah. Hallelujah. Ṣé ẹ bá wo Proverbs 28:3 to 26? Then the bá dẹ̀ wá wo nǹkan tó sọ ní Psalm 58 verse 3 to 10.
Olùpọ́njú, Proverbs 28:3. Olùpọ́njú tí ó ní olùpọ́njú lára, ó dàbí òjò líle tí kò fi oúnjẹ sílẹ̀. Wọn tí ó kọ òfin sílẹ̀, a máa yin ènìyàn búburú, Ṣùgbọ́n àwọn tí ó pa òfin mọ́ a máa bínú sí wọn. Òye ìdájọ́ kò yé àwọn ènìyàn búburú, ṣùgbọ́n àwọn tí ń ṣe àfẹ́rí Olúwa mòye ohun gbogbo.
Hallelujah. Then Psalm 58, láti verse 3 to 10. Ó ní láti inú oyún, yes. Ẹ́ láti inú ìyá wọn. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Tuntun kà, tuntun kà, tuntun kà.
Bí a ti bí wọn, wọ́n máa ṣèké. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹjọ́, wọ́n máa dàbí adití ẹjọ́ pamọ́lẹ̀ tí ó dára rẹ̀ ní etí, tí kò fẹ́ gbọ́ ohùn àwọn atunilójú, bí ó ti wù kí ó máa fi ọgbọ́n ṣe ìtìjú tó ta wọ́n ní ẹ̀yìn. Ọlọ́run di ẹnu wọn ta.
Kà. Hallelujah. Tó bá fẹ́ ka Bíbélì in church, wàá máa practice ẹ̀ nílé. Ó lè pọ̀ mọ́ ẹsẹ̀gbẹ́ kó máa pè fún ẹ. Wàá máa ṣí. Ó lè ní kí youth leader ka Bíbélì ń sìn kó mọ̀ ṣí. Torí ó mọ owó kà bọ̀ kó mọ Bíbélì ṣí. Kò tó lè kọ́lẹ̀. Àìmọye àwọn tó wà bẹ́ẹ̀ ń bí. Hallelujah. Ṣùgbọ́n wọ́n máa béèrè pé ṣé ò lọ school? Ẹjọ́ àti ẹgbà yẹn wà níjọba ọ̀run fún. Torí kò bá wọn dá sí i. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi. Tó bá kà á, tó bá gbọ́, tó bá rí i. Ìgbà yẹn ló lè wà nínú àyà rẹ lóru. Kò ní ṣe pé bóyá ibi ta kóòtù yóò dẹ̀ wá ń báìbù o. Nígbà tó bá máa wá fabẹ̀ jáde, wrong place. Torí òkà lánàá, òkà níjẹta. Hallelujah. Yes.
Nínú ìyá wọn wá ní àwọn èèyàn búburú tí ń ṣe ìyapa. Wọ́n ti ṣìnà lójú kan náà tí a ti bí wọn. Wọ́n á máa ṣèké. Owó wọn dàbí owó ejò. Wọ́n dàbí adití ejò paramọ́lẹ̀ tí ó ti ara rẹ̀ ní etí, tí ó ti ara rẹ̀ ní etí. Tí kò fẹ́ gbọ́ ohùn àwọn atunilójú, bí ó ti wù kí ó máa fi ọgbọ́n ṣe ìtìjú tó.
Hallelujah. Kí la lè pe Donald Trump? A criminal. Kí la lè pe criminal? Wọ́n gbé ẹ lọ sí court. Wọ́n challenge ẹ for 30 counts. Ó dẹ̀ jẹ̀bi gbogbo ẹ̀. Nígbà tó yẹ kó lọ sẹ́wọ̀n, wọ́n ní White House ló tọ́ sí ẹ. Ọlọ́run nìkan ló yé, ó lè yé ẹnì kankan. Ìdí tí a fi ń wòran. Ṣùgbọ́n ó lè sùn kó má jí. Ó tún lè máa lọ ní òfurufú kí pléènì já. Ó tún lè máa rìn lẹ́gbẹ̀ẹ́ títì kan kò mọ̀ fún. Bó ṣe jẹ́ the first president tó wá lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì. Ó tún lè jẹ́ first president tí pléènì ẹ̀ já. Ta ló wà nínú ìrìn àjò ẹ̀? Ọlọ́run. Hallelujah. Torí ìjókòó yẹn ò tọ́ sí i. Àwọn tó bá rí ìjì election ní the first time, àwọn náà ló tún bá rí ìjì ẹlẹ́lẹ́ẹ̀kejì, àwọn Russia. Hallelujah. Ẹ rántí pé ní London, àwọn nígbà tó fẹ́ kúrò ní Brexit, wọ́n fi pẹ́ńsù dìbò. Òyìnbó fi pẹ́ńsù dìbò. Tí ìbò nǹkan tó bá ń fẹ́ tí wọn ò bá rí, wọ́n á mú ìrẹ́sà wọnú ilé, wọ́n á ṣe kí ni, wọ́n á parẹ́. Wọ́n á wá máàkì ẹ̀ pé àwọn wọlé. Kẹ́tù wá wo ìyà tó ń jẹ àwa dúdú. Tàbá tó wá ń dìbò, a ní káwọn onírọ́ onírọ́ dákú yìí, kó tún máa bọ̀, kán wá inspect ìbò wa. Àwọn tá kọ́ irọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n tún wá tẹ̀lé wa wá. Àwọn tó ṣe BVAS àti server àti fóònù àti kan yẹ́rí ìbò tó bá rí kò.
Kò ṣòro mọ̀. Ẹni tó sanwó wọn ní result tí ẹ máa kọ́ jáde. Wọ́n lè ní Ondo State 50, ẹnì kejì tó tún tẹ̀lé 25. Ah, wọ́n súnmọ́ra. Wọ́n tún wá dìde, Lagos State 5,000, ẹni tó tún tẹ̀lé 3,000. Ta ló ṣe win? Ẹni tó sanwó yẹn. Lẹ́yìn nígbà tó bá wá tẹ̀lé ra wọn débì kan, wọ́n wá di state márùn-ún mú, wọ́n wá kọ́kọ́ yín sókè. Nígbà tó bá wá yá, wọ́n á ju ẹni tí ò sanwó yìí, wọ́n á ju tiẹ̀, wọ́n á kó mẹ́rin tó kù fẹ́ni tó sanwó. Wọ́n á ní ìṣe winner. Nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà nìyẹn. Donald Trump is a winner. Donald Trump ò lè ka Daily Times. Tó bá kọ lẹ́tà sí, kò ní kà á. Kò mọ̀wé, kò ní time tó fẹ́ fi kà á. Wọ́n ní the biggest ìlú tó wà ní gbogbo àgbáyé, wọ́n ní kó wá rule ẹ̀. Báwo ló ṣe máa rí? Ó ní wèrè tóun wàásù, ẹ wá wòran, ẹ wá wo sinimá o lóríta, ẹ wá wo sinimá o lóríta, wèrè tóun wàásù, ẹ wá wòran. Wèrè wàásù l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ káwa tó kù ká ṣe kí ni? Ká máa wòran. Wèrè ń wàásù. Gbogbo àwọn tó lọ́ọ́ máa deport, wàá rí i pé kò ní lè ṣe kankan bẹ̀. Níbo ló fẹ́ lé wọn wọ̀? Ẹni tó fẹ́ rẹ́ ẹ jẹ àtẹni tó fẹ́ lọ fẹ́ mú ẹni tó fẹ́ rẹ̀yàn jẹ kò lè ṣe gbogbo ẹ̀. Tó náà immigrant ni ó wọ Amẹ́ríkà lọ́jọ́ kan náà ni. Hallelujah. Bàbá ẹ wọ ọbẹ̀ lọ́jọ́ kan náà ni. Ìwà bàbá ẹ ò dá, báwo ni ìwà ọmọ ṣe lè dá? Hallelujah. Ẹ jẹ́ ká máa wò ó. Ọdún 4 náà ò ní pẹ́ pé bọ̀ tó bá wà láyé. Má tún pè yín. Ọjọ́ tí mo sọ pé Yẹ̀yẹ́ Bello máa di Yẹ̀yẹ́ Bello, ó di Yẹ̀yẹ́ Bello. Lẹ́nu ọjọ́ tí mo sọ pé Okowa, then governor Delta State, ló máa ṣẹ̀wọ̀n kú, something 40 something trillion náà tì mọ́lé fún sí. Ṣé kò wọ́n bẹ̀? Ó lóun fẹ́ ṣe vice president Àtíkù. Ó lè méjì fẹ́ rú Nàìjíríà, kò lè wọ̀. Níbo ló wà ń sìn? Àtìmọ́lé. Hallelujah, hallelujah. Ẹ jọ̀ọ́, I am telling you today, Americans and the people living in America, they should remain calm. God is there. But many secrets will be revealed between now and December. All the people they use for the job, the damaging job, the damaging control of the righteous people's votes will be revealed. See, no, Donald Trump has a lot of things that will face him. Every day he's going to bed, he will be thinking right inside him, "I've cheated, I have cheated, I've cheated, I've cheated some people. I am not upright, I'm not upright, I'm not upright." That will be striking. Then all the wages of sin will be pointing towards him. And the wages of sin is death. They said when sin is pregnant, it gave birth to what? Death. When you listen to his manifestos, all what he used in the campaign, there is no anything meaningful that you can see. He has no plan. He has no what? No good plan. He's a businessman who has filed up bankruptcy five times, who cannot manage his own personal business. And he wanted to manage America. The first time he came, he left with deficits. The first time he ruled, the first 4 years, he left with what? Deficits. So what are you expecting this time around? They said he's going to use 80 billion. 80 what? Billion to send immigrants out of America. Those planes are going to be owned by his friends. Gbogbo plane tó máa fi gbé wọn yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa ní business náà ṣe. Hallelujah. Wọ́n máa fowó àbúṣe àbú ní àlejò. All the prophets that predicted, don't worry. Cool down. Don't panic. Don't be disturbed. Don't be ruffled. Remember Isaiah 38. He said Hezekiah will die. And Hezekiah did not die.
But after that, Hezekiah has bastard son in that 15 years who destroyed Israel. Then when you look at the reign of, when you look at 1 Samuel 1, 1 to 4, he said, "I'm the majesty that put king on the throne, and I'm the one who can dethrone the king." Let's wait and see how unrighteousness, how lies can turn to right. Let's see how it goes. Let's see how it goes. I remember Luke 16. Read the whole and see what is there. And compare Donald Trump with Acts of the Apostle 10. Go and read. No, they said the wealthiest, a rich man called Cornelius, full of charity. Then when you look at the book of Ezekiel 33, go and read very well. Regarding the last week election, don't bother, don't be ruffled, don't be perturbed. You remember the story of Sani Abacha. Abacha wanted to be civilian president. A titanic and a terrible fist that he wanted to use to rule Nigerians. He slept and he never woke up. Hallelujah. We've seen a lot. And when you look at the book of 2 Samuel 12, 2 Samuel 17 and 16 and 18. Then when you look at the book of 1 Samuel 24 from verse 10 to 24, what transpired between David and Saul? Note and note it good, very good. We get to a conclusion before the middle of 2025. You see what will happen. You will now praise God and know that, oh, Ọlọ́run ò ṣe é settle. You cannot settle God. You cannot bribe God. And God cannot be mocked. Whatever a man sow is what he's going to reap. Galatians 5, Galatians 6. Then when you look at the book of 1 Timothy 6, from 4 to 17, ó ní ẹni tó fẹ́ ṣe nǹkan tójú òrírí, ó lójú àárí ohun tójú ètí ìkíni tójú èèyàn tí ì rí. Ẹ jẹ́ ká fi ìyẹn lẹ́sẹ̀gbẹ́ kan. Hallelujah. Ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ o. Ká lọ gbómi lákaná, Trump ti gbòde. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ o, gbogbo wòlíì. Ẹ lọ gbómi lákaná. Donald Trump ti gbòde, ó lè gbòde. Hallelujah. Hallelujah. Ṣé ẹ rí ibi tá a ti mọ ojo àti alágbára ládé yìí? Ẹ máa mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo agbára. Ó sọ wípé alágbára lọ́lọ́run wa. Alágbára ní Jésù yìí o. Then ó dẹ̀ tún sọ fún wa pé God changes not. He is the author and the finisher of everything. So let us go back to today's sermon. Today's sermon is Nigerians, Celestians, everybody under heaven. The Lord created us to come and render service. To come and render what? Service. Then after you render service, there will be wages. Hallelujah. Ẹni ṣiṣẹ́ lóde. Aha. Again.
Hallelujah. Kí náà sọ yìí? Lẹ́yìn kejì, máa ṣiṣẹ́ lọ, máa ṣe wáyé sí mi, máa fúrúgbìn oníkórè mọ́. Hallelujah. Ẹ parí ẹ̀. Àwọn láìsàn láì ṣiṣẹ́ náà. Hallelujah. Wait and see the practical of the sermon today. Face the camera on them. We are going on a sermon now. I will ask you a question, ma and sirs. Hello, sir. Can you come out? Can you come out, sir? Yes, sir. Oh, that's our visitor. Have you been introduced? No, visitor. Oh, hear me. That's our visitor. God bless you. Yes. Ìyá oníṣó, come. Ìyá oníbodè. Then Ìyá Saka, Ìyàwó Dúbẹ̀là. Yes. Hallelujah. The sermon for today is on all these people. These people you are seeing. I will let you know why church cannot make progress. Why some church can make progress. Listen to my question. Sir, níbo lẹ ti ń ṣiṣẹ́? Sir, where is the mic? You are going to work with me, sir. Yeah. We need another person. Hold and stand there. Níbo lẹ ti ń ṣiṣẹ́, sir? Christ Apostolic as a pastor. Èló ni salary yìí, sir, lóṣù? 25,000. How old are you? Eh? 71 years. Ṣé owó yẹn tó yín ná? Good. You are a loser.
Gbé fún. Dúró síbẹ̀, dúró síbẹ̀ sá. That says you didn't have wages. They only give you tip. Kò níṣẹ́. Wọ́n kàn ń ta lọ́rẹ. Káyé ẹ̀ má bàa bàjẹ́ tán pátápátá. Ó ti bàjẹ́, kọ̀kọ́ má bàjẹ́ tán. Then owó tí wọ́n fún yẹn kò tó owó tó ná èdè. Èló ni Mike Adenuga ná èdè? Èló l'Adébóyè ná èdè? Níbo ló ti fẹ́ ṣiṣẹ́? Níbo ló ti ṣiṣẹ́? Ẹ́?
Big pass, big pass. Big pass,
As a security. Clap for yourself. Kò sí Boko Haram mọ́ ní Nàìjíríà. Kò sí mọ́. As what? Ṣé o lè dúró dolè? Kí ló dé tó wá fi gbaṣẹ́ yẹn? Nigerian sickness tí bàbá ẹ̀ cause, tí bàbá mi cause, tí bàbá tó bí bàbá ẹ̀ cause, nítorí pé wọ́n wá nǹkan ọ̀fẹ́. Dash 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 dash. Then kí wọ́n tún ṣe bàbá ẹ̀. Ìwọ ni agbàdúrà kọ́lọ́run lè yí ìpín ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni éèjì Sàká tó ń gbá bọ́ọ̀lù? Ẹ kí ni éèjì ẹ? Okay. Nígbà wo ni Sàká ti bẹ̀rẹ̀ sí ń gbá bọ́ọ̀lù? Ẹ 20
Age 5. Age 5.
Age 5. Kí ló ṣe ẹsẹ̀ ẹ tó lè fi gbá bọ́ọ̀lù? Kí ló ṣe ẹsẹ̀ ẹ tó lè fi sáré? Kí ló ṣe ọwọ́ ẹ tó lè fi gbá table tennis? Kí ló ṣe ẹnu ẹ tó lè fi kọrin? Ọdẹ. Yes. Iṣẹ́ wo lẹ ń ṣe sà? Sà? E-driver, Uber driver. Okay. Èló lẹ ra mọ́tò yín tẹ́ wà? Hire purchase. Okay. Kẹ́ tó wa Uber, mọ́tò wo lẹ ń wà? Personal car. Ẹ níbo lẹ ti ń ṣiṣẹ́ ń tà tẹ̀sí ní personal car? Mutual Benefit Life Assurance. Èló náà san fún ìpàtẹ́wà Mutual Benefit? Commission. Okay. Gbogbo àtìgbàtẹ́ tí ṣiṣẹ́ ń sìn, iṣẹ́ ìta àti mọ́tò náà ni. Iṣẹ́ commission yẹn náà ìta náà ni. So ìta ló máa ń wà òkè ọ́fíìsì. Bẹ́ẹ̀ sà, ìta náà dá ẹ sí, ìta ló lè tẹ́ ẹ lọ́rùn. But then GMD yẹn jù ẹ lọ́jọ́ rí. Ó jù ẹ lọ́jọ́ rí. Ó rí sójú ní èmi ló yẹ kó sọ pé possible. Lóró orí. So automatically you are a failure. Then bá ṣe ń lọ ń sìn, tí ó dọ̀kú bá mú lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀, kí ló máa jẹ́ fèètì ẹ lọ́dọ̀ ẹni tó gba fún mọ́tò lọ́dọ̀ ẹ̀? Òdo. That is salary. Then níbo ẹ ti ń ṣe sà? Sà? Pastor. Kí ló wù yín lórí àdìṣe pastor? Kí ni benefit pastor? Kí ni gratuity tí pastor lè gbà? Then èló ló ń gbà kó tó di pastor? Ẹ́ ó dẹ̀ gbà. Ó dẹ̀ gbà. Then báwo ló ṣe ń jẹun? No, God has no grace. 1 Timothy 5:6 to 11. Ó lẹ́nikẹ́ni tí ò bá ti ṣiṣẹ́ kó má jẹun. And anybody that work must get wages. So that what you can use to hold the person if you are dying down. So automatically you have come to waste your time. You are part of the people disturbing the country. Sir, where do you work, sir? I remember you are formerly a goalkeeper in a defaulted club where they scored from your hand 7 goals in the match. So, but you are as tall as Rufai. Rufai was a nationalist. If he died today, Nigeria has to bring some money out. Yes, sir. Níbo lẹ ti ń ṣiṣẹ́, sir? Engineering company. Ẹni tó fẹ́ ìyàwó, ó engineer ìyàwó ẹ̀. Irú engineering wo nìyí? Torí lálẹ́, a máa rá àwọn kan tó ń tú screw, tó ń tú screw, tó ń tú lábẹ́ èèyàn, tú lábẹ́ èèyàn, bọ̀ wọ́n ní rí nǹkan kó jáde. Yes. Engineering company. Owó yín wọ 500,000. Èló lowó yín bẹ̀rẹ̀ kan? Ẹ má fi kún.
Contract ni tí ò bá dẹ̀ bọ́ sí, tó bá bọ́ sí, ó dẹ̀ gbà bẹ́ẹ̀. Okay. Kí ló wú ẹ lórí pé iṣẹ́ contract lè gbé ẹ dé ìlú òyìnbó? Bí ìlú ṣe rí yìí o. Ṣé contract ṣe ṣe nínú yìí sí? Ẹ́ torí o láti jalè, ò ní jẹ́ ọmọ Ọlọ́run mọ́. Then o láti lu jìbìtì, ò ní jẹ́ ọmọ Ọlọ́run mọ́. O láti dọ́kítọ̀ ìwé, ò ní jẹ́ ọmọ Ọlọ́run mọ́. So automatically láti bí lọ, o ti dọ́mọ èṣù. So tí ikú bá wá dé, you are waste. Sir, you are welcome into our midst. My God will bless you. You promise you are going to be in the harvest, and you are here. For the promise fulfilled, you'll be great in Jesus' name. How do you live, sir? Where do you live?
I live in Europe, sir.
You live Europe, yes, sir.
In Europe.
How much are they paying you converted to Naira?
With the current exchange, I collect like a 1.6 or 7.
Does it corroborate with all these people? From the one point something you are making, sir, how much do you have left after the end of the month, before the other month?
At worst, I will have like maybe 600 or
Then, sir, do they have the right to sack you in your place of work?
I know.
Why?
Because I have contract with them.
And if they sack you, they are going to pay through their note.
Yes, exactly.
But if they sack you, can you go to court? To do what? Well, how much do you have left to get Ganifa, to get those lawyers? If the lawyers say go and bring 20 million, so do you have left over that's up to 20 million? That's what.
Ìpẹ̀lú àdùn ni. Tó máa dá àjọ ìyẹn fún èèyàn nígbà ẹni wá gbà ó gbọ̀kadà wá tó lè gbọ̀kadà lọ òun náà ló bá gbà ló kú láti ẹ̀yìn àbí náà kò lè ẹni mọ́tò tó bá láti lẹ̀ àti bẹ́ẹ̀ bá rí mọ́.
My name is
Ẹbí àjẹ́ níbi ilé ìmọ̀ ìjókòó ẹ̀kọ́ sọ àbí mo ní jáde rẹ̀.
I'm a trader.
Ṣé ìgbà
So I deal with assorted wine, minerals, table water, and etc. So
Ẹsẹ̀ as what? Ẹsẹ̀ ṣe tó bá bèrè orí èèyàn kò lè rí ẹ̀. Tó bá bèrè apá èèyàn ó gbà ẹsẹ̀
No, not at all. Mo kàwé àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo tó bá wà ní ṣọ́ọ̀bù ẹ̀ sọ́ọ̀bù ẹ̀.
Gbogbo nǹkan tí ẹnu mu, àwọn nǹkan tí ẹnu.
Àti gbó àti cocaine àti orí.
No, mo máa ń ta beer. Catering and event management.
Catering and event management. Then how much do you invest in this your company?
Millions. I've invested.
Millions.
Yes. Things that I can rent out.
You do renting again.
Yes.
So if the job did not come, you rent out to people.
Yes. Yes.
Then in a month, how much profit do you make? When the contract give you a contract and borrow and rented out from you, how much do you make?
In a month, I can make 200 plus or minus.
Plus or minus. So let's just put it standard 100,000 throughout the year. Every month, 100, 100, 100, and never fail. So maybe in a year, you have 1,200,000 in your account that you didn't touch. How many of your children go to school?
All of them.
All of them. So who paid their salary and their school fees?
Their dad, they are paying lesson.
You pay lesson fees. Their father paid the school fees. How much is the lesson fee for the place?
55,000.
For one person, the whole of them?
Yes.
In a per term?
No, per month.
Per month. So then in a year, how much? That's to say you don't have anything left. You don't have anything left unless you be change, unless you add to people's needs. But if you are to go to pray, go pray àwọn ẹgbẹ́ ọdún náà dúró àbí tó bá pè é, come and cater for me. I will go and buy my stuff. Right and buy them. Ìbínú wa wá. Bọ̀dá, tí wọ́n bá gbéṣẹ́ fún ẹ, lẹ́yìn ẹ̀ẹ́mẹ́lòó náà ti gbéṣẹ́ fún ẹ lọ́dún yìí, lẹ́yìn ẹ̀rọ gbogbo nǹkan ẹ̀ tó ní kò mọ̀ wá sí.
In a month, maybe one, twice.
Lẹ́yìn kan máa ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tó rí ẹ̀ pé kan máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó rí ẹ̀ pé ó gbọ́dọ̀ jẹ́ lórí òun pé tó bá fẹ́ ṣèkó mọ́, mo fẹ́ ra ara òróró kan, ara gbogbo nǹkan ẹ̀, wọ́n bá pè é kó wá sí. Bọ̀ Nàìjíríà ní kápẹ́ńtà ti fi ra pákó lọ́ra ìṣó, ó tún lè mọ iye tó ń ta ọjà lórí péjì. Ìlú nílùú òyìnbó ìjẹ́ orí blue page ló máa fi wo kápẹ́ńtà. Tó bá bá ṣe kó tó bá ṣe ilé ẹ̀, á lè sọ pé wákàtí tó máa fi ṣe, ó dẹ̀ máa sọ pé tí ó máa ṣe kí tó máa gbà. Tí wákàtí ẹ̀ bá ti kọjá ẹ̀ lọ, ó wà fún ọ. Tó bá lè máa kọ ẹgbẹ́ àti ìwé kọ́. Tó láti bàjẹ́ bí olóko ẹ̀ kí ṣe kọ́ọ̀tù rí. Ó ṣe ní ìgbà ẹ̀. Tó bá fẹ́ kọ́ lè sú ẹ tó bá bá kọ́ ní ìgbẹ́. Ó bá wọ́n sú ẹ.
No, I don't give them that chance.
Thank you. Thank you. Thank you. Sir. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Celestial Half Hour TV na we be the best information carrier.